Ìwádìí ikú Mohbad dáriwo omijé sílẹ̀ láàrin Yomi Fabiyi àti ìyá Mohbad. Níṣẹ́ ni ọ̀rọ̀ di gbọ́nmi sí omi òtó láàrin ìyá Ìlérí Olúwa Alọ́ba tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Mohbad tó di olóògbé àti gbajúgbajà òṣèré ní Yomi Fabiyi níbi ètò kan tí ó wáyé lọ́jọ́rùú ní ìpínlẹ̀ Èkó. Fábíyì níbi àpérò àwọn akọ̀ròyìn tó wáyé nílé ìtura Radisson Blu tó wà ní Ìkẹjà nípínlẹ̀ Èkó ṣàlàyé nǹkan tí ó mọ̀ nípa ikú Mohbad. Ní ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 ní ìròyìn ikú akọrin tàkasúfèé náà gbòde sí ìyàlẹ́nu ọ̀pọ̀ ènìyàn, táwọn ènìyàn sì ń pè fún ìwádìí nípa okùnfà ikú ọmọ náà. Nínú àlàyé rẹ̀ lórí ohun tí ó mọ̀ láti ìgbà tí ìwádìí ikú Mohbad ti bẹ̀rẹ̀, Yomi Fabiyi níbi ètò náà ó pe àbúrò Mohbad, Àdúrà Lọ́ba, pé ó tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òun ní ìkànnì orí ayélujára tí wọ́n ń pè ní TikTok. Ó ní Àdúrà Lọ́ba nínú àtẹ̀jíṣẹ́ náà ló ti sọ fún òun pé òun mọ nǹkan tó pa ẹ̀gbọ́n òun o. Ó ṣàlàyé pé nígbà tí Àdúrà kàn sí òun lórí TikTok ló sọ fún òun pé òun ní fídíò kan lọ́wọ́ tó ṣe àfihàn ohun tó ṣokùnfà ikú ẹ̀gbọ́n òun. Òṣèré náà sọ pé Àdúrà sọ fún òun pé kí òun tó lè fi fídíò náà kalẹ̀, pé òun máa gba mílíọ̀nù 3 náírà lọ́wọ́ òun. Ó ní fídíò náà ṣàfihàn bí ìyàwó Mohbad, Wùmí Alọ́ba, àti Mohbad ṣe ń fanfa nínú ilé, tí Mohbad sì ṣubú láti òkè nígbà tí ìyàwó rẹ̀ tì í tó fi di pé ọrùn rẹ̀ ṣẹ́. Bẹ́ẹ̀ bá ṣàkíyèsí pé nígbà tí Mohbad wà nínú pósí, ẹ rí i pé ọrùn rẹ̀ wọ́, tí ọ̀pọ̀ ènìyàn ń sọ pé bóyá pósí tí wọ́n fi sí ń kọ́ ni ò jẹ́ kí ọrùn rẹ̀ dúró dáadáa nítorí pé kò gbà á. Bí inú ṣe bí ìyá Mohbad rèé tó sì fa wàhálà láàrin ìyá Mohbad àti Yomi Fabiyi, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe gbọ́nmi ó sí omi òtó kó tó di pé ètò náà parí lánàá. Rotimi Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.